Jùmọ̀kẹ́, kí ló dé? Kí ló ṣe ẹ́?
Mummy, ẹ wo ọkọ yín ni o, ẹ bá bá wọn sọ̀rọ̀. Mo ti lọ check portal, àmọ́ orúkọ mi bẹ̀. Àwọn ọ̀rẹ́ mi tẹ̀ ní wọ́n lè ti gain admission.
Torí pé o ti lọ check portal, o ò rí orúkọ ẹ ń bẹ̀. Òun ló ṣe wá ń dì, ló ń ṣe gbogbo èyí tó ń ṣe yìí. Ó ò ṣe sọ fún mi kó bá mi sọ̀rọ̀. Ẹ́ ẹ́ anyway, kí ni mark ẹ?
40, 50 dẹ̀ ní cut off mark.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. 40 ní mark ẹ, 50 dẹ̀ ní cut off mark. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ.
Mummy, ẹ wo, connection everything sí báyìí.
Ẹ lóòótọ́, connection ní everything.
Ọ̀rẹ́ mi 30 ló gbà, ó dẹ̀ ti gain admission.
Má worry, ìwọ náà máa wọ school, máa bá daddy ẹ̀ sọ̀rọ̀. Ó mọ irú bàbá tó ní, ó mọ̀ pé kò kí ń gbọ̀nà kànákànná. Ó believe lórí self effort ló believe lé lórí. Ó mọ̀ náà, but màá bá sọ. Ó lóun àjẹ́ kó gbọ́ sí mi lẹ́nu.
Rẹ ṣe kí ni?
Benz dá lóhùn.
Afa ọfọmọ ẹlẹ́bùn.
Oró, kí ló ń ṣẹlẹ̀? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ àǹkárá yàtọ̀ sí léèsì. Èwo làwọn ọmọ ọ̀dà èjì lè tán wá ra gbòǹbì?
Àlàyé ṣe láwọn ọmọ tẹ rí yẹn tó máa ń wá ní ẹ tẹ rí pátíkúlà àwọn yẹn. Bàbá estate wà lẹ́yìn ibẹ̀ yẹn, tẹ́pẹ́ àwọn ọmọ pọ̀ ń bẹ̀, irú àwọn ọmọ elédè ló máa padà wúlò lọ́la.
Kò ṣe pé mi understand ẹ̀, mo mọ nǹkan tí mo sọ, bọ́ ṣé mo pé gbọ́n wọn nǹkan yẹn ó gbọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Because àwọn ọmọ yẹn sìn tó bá lọ gbé ọjà tó ju ọjọ́ orí ẹ̀ lọ, understand, tó bá lọ di nǹkan tó ń Kawasaki tó ń sọ bàbàrà di bàbàrà, ṣọ mọ̀ pàǹdé end of the day àwa náà lọ máa padà pé.
Àlàyé, òtọ́ lẹ sọ, òtọ́ lẹ sọ, òtọ́ lẹ sọ.
Àbí kí n change location yìí fún ẹ kí n
Ó já, ó já, ó ṣe ọmọ mi.
Àlàyé, àlàyé, má worry. Èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí bíbá tó ń sọ pé kọ́ dóun padà sáyé, dá mi padà sáyé, á padà gbé lọ náà, ó sẹ́tù.
Ẹ mo mọ bọ̀, mi ìfẹ́ kí nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́ ni. ó yẹ.
Àlàyé, ẹ má worry, má control everywhere, ẹ má worry. Àlàyé ìbá ẹ.
Kò sí wèrè ń gbà ìbọn Ọlọ́run jẹ́ kí deliver yẹn dá káǹtì mi.
Àlàyé, tẹ tó délé ẹ máa gbà láti.
Ó ṣàwọn wàá ṣeré, a máa sọ̀rọ̀, ó yẹ.
Ọ̀rọ̀ àlàyé.
Wàá ṣeré.
Ẹ mọ̀ kọ́ tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn.
Hello, Chief. I'm very fine, sir. But no, straight to the point, sir. I think I've done some underground findings for that he arrives the point, sir. Ben, sir. Okay, let me explain, sir. Let me explain more better. Shall mo believe we should start moving our product now from the local level, sir. From local level, we move to state, then from states to federal, from federal out of the country. Ben, sir. Good. I more appreciate you, sir. I will substantiate more. Ṣé rí àwọn ọmọ kéékèèké la máa lò báyìí? Àwọn ọmọ kéékèèké tá a rí pé they are very brilliant, tán sharp. Yeah, yes, the reason is this. Ṣé mo wọ́n ní fojú sáwọn ọmọ yẹn lára at all? Then a máa gbọ́jà fún wọn. Perhaps we be giving them just little money instead of that máa fi fún àwọn àgbàlagbà yẹn lówó ńláńlá yẹn, just little money. Ẹ̀dá káwọn ọmọ yẹn wo kékeré yẹn máa jọ wọ́n lójú. Thank you very much, sir, for the compliment. We appreciate it. Yes, sir. Yes, sir. Oh, good. Oh, good. Ẹ ṣé gan, sir. All right, sir. Ẹ máa rán ẹ no láti gather àwọn ọmọ Kéènì kí n máa gather àwọn ọmọ bẹ́ẹ̀, sir.
Báwo ni? Kí ló dé, kí ló ṣe ta ní sáà ni?
Network nílé yẹn bad, so mo ní kí wá wò bóyá máa wà okay níbí báyìí.
Network ò dá nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe ní láti ń ṣe nẹ́tí ní èwò tó wà nínú ilé náà. Jọ, ṣé bọ̀bọ̀ mẹkáníìkì yẹn ṣó ti wálé?
No, he has not been around.
Kí ló ń ṣe olórí burúkú ọmọ yìí náà? Ok.
Àǹtí, ẹ kálẹ̀.
Ẹ̀ka, kí ló ṣẹlẹ̀?
Ẹ chairman kọ́?
Wọ́n wà nílé.
Ẹ jọba àwọn chairman fẹ́ rí wọn. Ẹ kálẹ̀, chairman.
Báwo ni? Ṣé o mọ̀ pé òwò ọ̀bọ yìí mo máa ń wọ̀n ẹ̀? Jọ, kí ló ń ṣe látàárọ̀ tó gbé kí mọ́tò mi máa fún mi nínú ilé? Kí ló ń ṣe látàárọ̀?
Daddy, ọ̀nà bíbá yìí ẹ mọ̀ pé kò dáa, so mi dẹ̀ fẹ́ tètè kúrò ní ṣọ́ọ̀bù kó sẹ́mọ kọ́nà ọ̀dọ̀ wa yóò tó máa ń pọ̀ gan, so tó lẹ́mọ̀ ní kí n falẹ̀ bá.
Láti time wo? Láti 4 o'clock? No, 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 my dear, listen. Ṣé o mọ̀ pé kò ń ṣe òní àná ló ti ń ṣerú kíní fún mi? Gani, ìjọ tí mẹ́rin máa dì pẹ̀lú ẹ, ò ní láìkì mi wọn o. Báwo mo ṣe máa gbé mọ́tò fún láti 4 o'clock tó bá ti pa mọ́tò, gbé mọ́tò wá sílé fún mi, drop kí fún yàwó mi.
Ẹ take it easy.
Ẹ má bínú, daddy, mo ti gbé mọ́tò yín wá, sir.
Jọjọjọ, èló ni balance ẹ kù lọ́wọ́ mi?
5,000, sir.
Màá send ẹ̀ sínú account ẹ̀, kó send account ẹ̀ sí mi.
Ó dàrú. Báwo ni láì tiẹ̀? Ó wà ókè jàre.
Mo wá rí ẹ fún nǹkan kan ni.
Kí ni ẹ̀?
Ṣé o rò pé ẹ kò lọ register fún tutorial?
Tutorial? Ṣebí daddy improve stubborn. Ọdún tí n bá tó ṣe post JAMB náà mo tó máa lọ school. So ẹ jẹ́ kí n wà á lé for now.
Try to understand nǹkan tí mò ń sọ. I think you need to find yourself busy.
Mo understand yín.
Èmi àti Pamílẹ́rìn padà sí school lẹ́nìí. Kódà gan-an, èmi ni mò ń dá dúró.
Dẹ́yìn máa lọ náà.
Ká máa lọ.
Yes.
Bọ̀ ó lágídí ṣá.
Mo rẹ́ni fi jọ.
Jùmọ̀kẹ́.
Bẹ́ẹ̀ tún ṣàlàyé fún mi lórí fóònù. Kí ló ṣẹlẹ̀? Báwo ló yẹ ṣẹlẹ̀? Lọ ẹ bá mi sọ̀rọ̀ náà.
Mama, sorry, èmi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Torí kò yé mi mọ́. Kò yé mi. Mi ò mọ̀ tó yẹ ṣẹlẹ̀.
Ṣẹ̀rí máma, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni. Wọ́n sọ pé àwọn boys ẹ̀ wọ́n tẹ̀lé wọn láti ibi tí wọ́n ti gba ọjà títí débi tán lọ ni.
Sọjà wa ń kọ́ báyìí.
Ọjà.
Àwọn boys ńkọ́?
Àrí wọn.
Ṣé ti pa àwọn tó lọ́jà ṣáà?
Wọ́n ti wà wẹ́ẹ̀.
Ooo!
Ó ga wọ́n tí wọ́n ń jẹ ṣàwámà. Ó lọ́ nu ọmọ mi tó pé ó máa ń jẹ ákú, ó máa jẹ bá, ó máa jẹ gbogbo ẹ̀ lọ́yẹ̀ lóde.
Ṣèbọ́ dé lélẹ̀, ṣèbí lè ló ń fún láyé jẹ, ló ń fún ilé ìwọ. Ìwọ.
Ọ̀gá wáyé bẹ́ẹ̀
ní sọ̀rọ̀ tó fẹ́ mi fún ni. Ọ̀rọ̀ mi fún náà.
Ọ̀rẹ́ this kind sound like am.
Báwo ni kò ṣá?
Ẹni sùúrù dáhùn bẹ̀rẹ̀ bá yín jà, ó yà eré wọn ni ẹ ṣeré fúnra yín. Ẹ ṣeré fúnra yín.
How are you today?
Ṣé ó wá dáa kán fi wá joyè àwòdì Ká má lè gbàdìyẹ. Nothing is moving. Ìjọba dẹ̀ ń wò wá. You people, you are not up to the task. Yes, ẹ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ṣe. Now, tí n bá kò ń bí, mo ní meeting pẹ̀lú ìjọba àti àwọn NDLEA. Mo dẹ̀ mọ̀ pé tí n bá débẹ̀, wọ́n máa béèrè pé kí ni nǹkan tá a ṣe. Tọ́n bá béèrè, kí lẹ fẹ́ kí n sọ? Because ojú wọn ò fọ́ náà, wọ́n mọ nǹkan tó ń lọ àtìgbà tó ti dá squad yìí sílẹ̀. They want to see actions. Things are not changing. Àwọn èèyàn ṣì ń ṣe rádaràda tó ń ṣe ní street, tó ń ṣe ń ṣe.
Mi ò bá play nínú àwọn orin yìí o. Ah, oh God. Ọmọ ẹ̀ kò máa ẹ rà Alájì.
Ó jáde.
Ẹ rà.
Bàbá ẹ̀ try o.
Ó try ẹ̀ ẹ̀ àbórí. Ṣé mo pé mi mọ̀ pé lè sáré fix gbogbo lẹ̀kùn yẹn?
Ẹ bọ̀bọ̀ tó tẹ introduce ẹ̀ tí mo ní iṣẹ́ tó ń ṣe gan ni ó dẹ̀ wá.
No, ẹ má jẹ́ nítorí it's a perfect job.
Very neat job.
Very perfect job. Èmi náà recommend ẹ.
Better. Dúró dúró. Ariwo ni mò ń gbọ́ yìí. Àwọn bọ́ọ̀sì nínú.
Àwọn bọ́ọ̀sì wọ́n mú gbó ni o.
Àmúgbó náà máa jẹ́ àbí kó já àwọn ọmọ ní kóòtù.
Wọ́n jà. Yẹn ti fọ́, ó ti fọ́gò.
Súnmọ́wájú náà, súnmọ́wájú.
Alájí, no, bóyá ká turn back.
Mo ní súnmọ́wájú, àlẹ́ turn back. Màá pọ̀ rẹ́ mi sìn, súnmọ́wájú.
Alájí, for safety lèmi sọ.
Àbí kò súnmọ́wájú. Súnmọ́wájú. Dúbàì, Dúbàì, Dúbàì. Jẹ́ kí
Owó irú kó.
Ṣé fi lẹ́nu ọmọ ẹ̀? Dúró.
Alájí, yẹn ti fọ́gò mọ́ lórí o.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Please, I want you people to promise me that láti sìn changes máa wà.
Yes, sir. A máa ṣe, sir.
Is that a promise?
Sure, sir.
Yes, sir. A máa ṣe, sir.
Okay, no problem. Please, I want to see changes.
Sure.
Sorry, excuse me. Chief ló pè, sir.
Hello, Officer Délé.
Hello, sir.
Èmi ni mo lọ inspect ilé mi tó wà bí sí di ọ̀dà lórúkọ ẹ̀ ń bí site mo ti ń bọ̀ báyìí. Site mo ti ń bọ̀, mo ṣe ráwọn bọ́ọ̀sì ẹ̀ tán wọnú wọn computer building kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa nìyẹn. Ẹ wọ́n pọ̀, they are almost 12 or 14.
Wọ́n fọ́gò mọ́ra wọn lórí.
Wọ́n mú gbó, wọ́n ṣe gbogbo ìjọba bá sáwọn ọmọ ní kóòtù ajá pé àwọn ọmọ èéfín ni mò ń wò yìí.
Wọ́n mú gbó.
Jọ, mo fẹ́ kẹ́ wá tí kò tẹ bá.
Ẹ wo ẹ chief, ẹ bá mi text address ibẹ̀ sórí fóònù mi. I will be there very soon.
Jọ, máa dúró díẹ̀. Ẹ máa dúró díẹ̀, máa dúró díẹ̀, mo dúró díẹ̀.
Alájí, àbí ká máa lọ ni?
Bá a lọ bí kankan.
Ẹ máa ṣiṣẹ́ kan sí.
All right, sir.
Chief ló pè mí tán sí.
Okay.
Ó ní somewhere around their area, àwọn boys kan wọ́n mú gbó mọ́lẹ̀ ta gbó ń bẹ̀.
All right, sir.
So now mo fẹ́ kẹ́ lọ síbẹ̀. Kẹ̀kẹ́ dáńgọ̀ ọ̀kẹ́ kan wá bá mi.
All right, sir.
Is that okay?
All right, sir. Yes, sir.
Yeah.
A máa dúró dè wọ́n.
A máa dúró ni.
Kì í ṣe pé mi náà ò support pé kéèyàn eradicate
A máa dúró, a máa dúró ni, a máa dúró, a máa dúró.
Okay.
You are go die today. On your knees. You go die today. See somebody, mama. See somebody, mama. Come here. See somebody, mama. Now, every one of you, I want you to remain on a single file.
Everybody on your news. On your news. On your news. On your news. So ẹ̀yin lẹ constitute nuisance ládùúgbò. Ẹ wo obìnrin, obìnrin lásán lásán.
Sir, ṣé juice ni kí n bá yín gbé wá ní àbí wine?
Not at all. Mi ò mú nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀, chairman? Ẹ̀ mú nǹkan náà.
Náwó mi ò mú sẹ́ẹ̀ nígbà tí mi ò ṣàlejò. Mi ò kàn sí mood àti mú nǹkan kan ni. Mi ò gbọ́dọ̀ fi náà sórí òrùlé sùn. I'm not just in the mood.
Kí ló ṣẹlẹ̀ báyìí, chairman?
Mi ò mọ̀. I'm little bit dumb for the first time. Kò yé mi. I can't think straight. Seriously, kò yé mi.
Well, èmi rí way forward kan.
Ah.
Yeah, mo get link àwọn security guys kan. Mo dẹ̀ bá wọn discuss situation wa yìí. So, wọ́n dẹ̀ fún mi l'assurance pé wọ́n lè bá wa work it out. So, mo kàn ní kí n kọ́kọ́ bá yín discuss ẹ̀ náà kó tó di pé mo finalize pẹ̀lú wọn.
That has been my worries and my sentiment. Àwọn tó la fẹ́ lò yìí, àwọn competitors wa máa mọ̀, wọ́n máa buy wa out, wọ́n ní price tag yìí. Àbò gbàgbé tí mo ṣe 2 years ago ni. Ọmọ iye tí mo iye tá a lose altogether. You don't want to go to that. O ò fẹ́ ṣe yẹn rárá. Hello, hello, just hold on. Hello, Eddie. Yeah? Really? Má béèrè ibi tí mo wà sọ̀rọ̀. Okay. Ṣoṣo ṣá. Alright. Tí bá kúrò mi tí mo wà máa pẹ́. Alright, bye. Sure. Ó dà pọ́nà àbáyọ kan máa wà.
Really?
Chairman, ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ lórí fóònù lẹ́ẹ̀kan, mi ò really understand. Torí tí n bá ló yé mi, irọ́ ni mo pa. Torí ẹ̀ mo ṣe lọ bá kejì mi pé kájọ wá rí yín.
Chairman, ṣàrí bó ṣe ń explain fún mi, mi no understand. Bí mo ṣe ní pé okay, màá tẹ̀lé wá síbí báyìí. But nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé a ti ń sùn lórí kinní jù. Time ti ń lọ jù. Àwọn èèyàn wa náà ti arrest síbẹ̀ yẹn. Wọ́n seize ọjà wa. Àrọ́jàgbà a lè ṣe anything. A dẹ̀ tún lè gbé ọjà míì because security ìgboro tight lọ́wọ́ yìí. A dẹ̀ ní láti move ọjà. Tá a bá move ọjà, kò sí bó ṣe fẹ́ wọlé. So what do we do?
Yeah, ẹ̀rí yẹn sọ. Lóòótọ́ orí fóònù ti bá alájà sọ̀rọ̀ yẹn, oúnjẹ ló jẹ́ kí n pe meeting. Yorùbá ní sàn láàrin, ajé ló ń mú ní pẹ̀kọ́rọ́. Òótọ́ ni wọ́n ti ti ọ̀nà, wọ́n ti ti bọ́dà, owó ò wọlé bó ṣe yẹ kó wọlé. Àmọ́ mo rántí Don. Ẹ̀yin méjì mọ Don dáadáa. Though ẹ lè má ní much rapport pẹ̀lú ẹ̀, but mi ò ní parọ́ fún yín. Àìmọye operation tí mi ṣe personally tí ò bá sóhun, mi ò ní lè ríṣẹ́. Mò ń ja yín sí yẹn for the first time ni. Don, tó bá máa ṣe láìsórí ọ̀rọ̀, I will appreciate it, please.
Yeah, chairman ti bá mi sọ̀rọ̀ tó pọ̀ gan, mo dẹ̀ promise wọn pé kọ́ máa worry pé mo máa get àwọn players tí a máa lè lò tó yẹ pé àwọn problems kankan tó ń ṣẹlẹ̀ tí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní wáyé mọ́.
Ẹ má bínú, Mr. Don, players bíi ti báwo? Orí pápá ìṣeré kọ́ la wà yìí náà. Ibi tá a ti ń ṣe business gidi tó mọ́ gidi wọlé là ń sọ̀rọ̀ nípa ẹ̀. And a lot of money ló wà involved nínú nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Then àwọn ọjà wa tí wọ́n seize, bá ṣe fẹ́ get wọn padà àtàwọn èèyàn wa tó mú, bá ṣe fẹ́ release wọn. Ó ní gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí. Àwọn players tẹ́ wá ń sọ yìí, ẹjọ́ tìlúbọ̀.
Yeah, ó máa rí bẹ́ẹ̀, lórí tàtiwa àwọn ọmọ tí wọ́n gbọ́ràn dáadáa, tí wọ́n lè ṣiṣẹ́, tí wọ́n lè deliver perfectly la máa ń pè ní player. You know say your own way na your own way. Lórí tàwa náà, our own way na our own way. So ẹ máa kánà lórí yẹn, ẹ ti àwọn players ó mì pé àwọn ọmọ tó já.
And lórí àwọn ọjà tí ẹ̀ ń sọ pé wọ́n seize, Don orúkọ mi, mi kì í ṣe ọlọ́pàá. Mo believe pé ṣé àmà ni màá mọ̀ bọ́ ìmọ̀ sọ̀tà àwọn yẹn, but láti lè tẹ̀síwájú kọjá lè máa move jáde kó lè wọlé, èmi lèmi wà ní charge yẹn, mo dẹ̀ ti ń ṣọmọ ọkùnrin lọ́wọ́.
Wọ́n rí sọ, they are stakeholders in this business. Owó náà, owó wọn wà ìbọn wọn láti protect wọn.
Mo understand.
Wọ́n ṣọ́ wọn ò mọ̀wọ́, èmi lèmi mọ̀. Ṣé ti yẹ nǹkan tí mò ń sọ?
Mo understand.
So nǹkan tí microphone prove àwọn ni pé you can do it and you will not disappoint us.
Of course I will not. I will not disappoint.
Okay, let's wait and see.
Ṣáàtú wa péjọ náà sí alájà.
I don't even know àti ẹ̀tí mọ̀.
Okay.
Ó ti yẹ ọ máa ṣílẹ̀ lórí ọwọ́ yẹn, àwọn ọmọ orúkọ rẹ̀ yẹn. Ò ní láti.
Ọmọ scope ọmọ ẹ̀mọ́kọ̀ fi pé kí ni nǹkan tó lè máa ṣẹlẹ̀ gan.
Ìyẹn ló kéré jù náà, kò sọ̀rọ̀ náà inú ayé náà ni. Ó ti yẹ òru mẹ́ni ọ̀wọ̀ kò yẹ ọmọ sàn láwà tó bá lọ rìn lóru níbi tó ti dá ẹ mọ̀ máa kúkú sàrà o.
Mo láìkọ́ ọmọ yín gan ṣá.
Lóòótọ́.
Ọlọ́run.
Ráìmọ́. Wọ́n sáré débì kan, ó dẹ̀ lè dòrò kí n tó dé. Má sùn o, kò make sure pé o jókòó sí ibà. Ṣètì gbọ́, ẹ̀ tí má ti pè é lọ́wọ́ kan ni kò gbé.
But babe, ṣáà lè máa rán ọmọ yìí ń ṣe yìí.
Ṣé kẹ́rin?
Ilé, ká máa ránṣẹ́ náà.
Ilé.
Ẹ̀ ilé.
Wọ́n lè iṣẹ́.
Kò ṣe ránṣẹ́.
Ṣé o rí pé bọ́ọ̀lù lélẹ́yìn ni? Kò sí mi ṣá.
Wọ́n ti ròyìn ẹ fún mi. Àwọn ayé ròyìn wọn jẹ́ kí n mọ̀ pé smart girl ni ẹ́. Wọ́n ló já gan. Èmi gan ọ̀dẹ̀ jiyàn torí tí n bá rọmọ ọgbọ́n mo dààmú. Àsìpé sí kolo sísan fọ́ gìsìgìsì nọ́mbà. Mo ti gbé màtọ́gbọ̀n ojú ti rí tó àwọn tí ò gbé bẹ́ẹ̀rì ló ń jọ lójú àwọn èèyàn tó gbàrò làǹbò ẹ lọ bí wọn. Nínú ayé mo pọ̀ gan. Ó dẹ̀ lójú ọmọ ọgbọ́n tí ó dá mi mọ̀. Don lórúkọ mi. Àwọn kan máa ń pè mí ní Don Dada. Èmi la ṣe burúkú ṣe rere òṣìkà tẹsẹ̀ mọ́rin nọ́mbà 7. Rẹ́kọ̀dì tí mo ti bírèkì ó pọ̀ gan nínú ọmọ burúkú wọn ní ká mẹ́sàn-án kan tó ká mi.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọmọ tí mo bí gan ọmọ burúkú ni wọ́n ṣe orí gbogbo àwọn tó dúró tó ń wo yìí wọ́n ń ṣe ọmọ rẹ̀. So tí wọ́n bá rọ ọmọ kékeré tó ṣẹ̀ ń dàgbà Tó dẹ̀ ń gbàrú wọn ọ̀nà báyìí, mo máa ń encourage wọn tèmi ní mi kì í discourage wọn rárá. Ṣọmọjà?
Ọjà. Mo mọ̀jà gan. Arizona.
Okay.
Loud. Pẹ̀lú pọ̀pọ̀.
Interesting. Bọ́ ṣọmọjà gangan, èlùbọ́, èlùbọ́ funfun?
Mi mọ̀ yẹn sà.
Cocaine.
Cocaine. Mo mọ̀ bọ̀ mo máa ń rí inú movie dáadáa.
Ó máa ń rí inú fíìmù.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ gbọ́n lọmọ yìí. Idán ni. Tí n bá introduce ẹ sí àwọn èèyàn tí o lè máa gbé cocaine fún, tí wọ́n dẹ̀ máa máa fún ẹ lówó, ṣé o máa ṣé o lè ṣe?
Ah, wọ́n máa fún mi lówó. Mo dẹ̀ máa deliver fún un.
Bẹ́ẹ̀ni.
Inú mi máa dùn gan. Bọ̀ ṣé mi ṣáà ní fà.
Really?
Bẹ́ẹ̀ sà.
So ready láti ṣe?
I'm very ready, sir.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù láyà ẹ̀rù báyìí.
Ah, mo rárá sà.
Idán lọmọ yìí. Idán, idán.
Sọ ọmọ bá ní.
Jẹ́ síbẹ̀, ó ti yẹ àwọn tó bá tọ̀ sórí bẹ́ẹ̀dì ẹni ló máa fi sùn márùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn ṣe rí gbogbo ọ̀rọ̀ tí èmi àti ń sọ last time, gbogbo ẹ̀ pátápátá ní correction ti wà lórí ẹ̀.
Okay.
Mo ti láwọn ọmọ kan lọ́wọ́ sí tó yẹ pé àwọn ọmọ tí mò ń sọ yìí dán ni wọ́n. Ọjọ́ orí wọn ò pọ̀ o, wọ́n kéré lójú bọ̀dọ̀ bàbá wọn dàgbà sí kùngàn, wọ́n sharp. Wọ́n lè deliver ọjà sí anywhere tí ẹ bá fẹ́ kí wọ́n deliver ọjà sí at any time. Mo lè fọwọ́ wọn sọ̀yà bàbá.
Bàbá, èmi ò bá ìyá ìdí àbọ̀bọ̀ yìí o. Àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ kékeré ni wọn o. Àwọn ọmọ tá à ti jà lójú ara rárá. Ah, àwọn ọmọ yẹn ò dẹ̀ ṣe kí wọ́n rówó rí bàbá. Èmi ò lè risk ẹ o.
Calm down.
Àwọn ọmọ eléyìí ò rówó rí o bàbá. Wọ́n rówó rí o.
It's all right. It's all right.
Èmi ò lè risk ẹ o.
Calm down. Calm down. Don ló wà wájú mi. Tí mò ń sìn láti tó bí 20 years, kò disappoint mi rí. Àwọn ọmọ tá à ń sọ yìí, ṣọ́kùnrin ni wọ́n àbóbìnrin?
Bàbá, alákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé èmi àti yín ti ń bá àbọ̀ tipẹ́tipẹ́, ẹ̀dẹ̀ mọ̀ mi pé mi ò jójú rí. À nídìí géèmù yìí mi kì í mo lè kéré lójú àgbà wo ni mí. Yàtọ̀ sẹ́yìn tẹ́ tún jẹ́ àgbààgbààgbà, ó yẹ yín tí mo dẹ̀ gbé fún. Àwọn ọmọ rí pé John ni wọ́n dà pé wọ́n ṣẹ̀ dé ni wọ́n mẹ́nu ẹ̀. Bàbá, ọmọ tí mo ń sọ̀rọ̀ nípa ìgangan ń sìn yìí lọ́wọ́lọ́wọ́ tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà o, tí mo lè fọgbọ́n ẹ̀gbárí, obìnrin ni.
Obìnrin. Yeah, as it is now, wọ́n ti shut down border. Àti try local bike kò work, wọ́n ti já sí. Ẹnu bàbá yìí ti gbẹ o, aláti ṣiṣẹ́. Ó ṣe jẹ́ kí n try pẹ̀lú package tí personally.
Bàbá, mo ń promise yín pé ẹ ní regret ẹ.
It's alright. It's alright. Ó mọ̀ nǹkan tá a máa ṣe.
Mo ń gbọ́ yín bàbá.
Jẹ́ kí mi fọjà tèmi bẹ̀rẹ̀.
Ọ̀ ó better bẹ́yẹn. Ẹ̀yin ẹ gbá front yẹn náà.
It's alright.
Ẹ má worry, mi máa tẹ̀lé yín later. Ẹ jẹ́ kí ọ̀bọ ẹ jẹ́ kó proof ara ẹ̀ fún wa.
It's alright. No, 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 no.
Ẹ gẹ́ so.
Òun ti prove ara ẹ̀ fún mi, ó ti padán lójú mi rí.
Ìyẹn ti pẹ́ jàre. Ẹ máa ń change now. Ó lè ti.
It's alright. Let's do it this way.
Okay.
Out of my own packages, I'll give you two bags.
Kò sí wèrè bàbá.
I'll give two bags for you.
Mo dẹ̀ ń fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé bàbá yẹn ní regret ẹ.
It's alright.
Ẹ gbà bẹ́ẹ̀. Wọ́n lọ bàbá. Respect.
Young ladies, wọ́n ti ṣàlàyé iṣẹ́ tẹ́ fẹ́ lọ ṣe. I don't joke with my money. Deliver the goods, then buy my money. Kò síjà. I do not joke with my money. No mistake. No room for error. Done.
Bàbá, gbogbo àwọn tí yé pátápátá ni mo ti fún wọn. Ó ṣàyè yín.
Bẹ́ẹ̀ sà.
Ibi tẹ́ ń lọ, kò sí anybody tó ń tẹ̀lé yín lọ. Kò dẹ̀ sí anybody tó ń bọ̀ wá bá yín. Destination òun ló ṣe kókó. Lórí tàbí mo ti jẹ́ kí ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ sorry.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ tó bá mú délé ní yẹn máa yín. Win, that is the kókó. Just win. Kò ní séwu.
Yes, sir.
All right, off you go.
One love.
Hmm? Best of luck.
Ọmọ mi má jẹ́ kó bú mi yọ. Má jẹ́ kó bú mi lórí ẹ o. Má ṣe dàbí ọmọ ọ̀sán tó ń kókù mọ́ bá ìyá rẹ̀. Nani Mariana dé.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ibo ló gbà lọ lánàá? After 11 náà tí wọlé lánàá, ó ti ń rìnrìn kiri, ó ti ń rìnrìn kùnrin, ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Nínú ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo lọ.
Ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ ẹ̀ ló lọ ló wo ẹyin wò.
Bẹ́ẹ̀ ni.
Ká tó wọnú ilé sùn lánàá, èmi ni mo mọ nǹkan tí mo sọ fún daddy ẹ̀.
Mo trust yín ma.
O trust me? Má never trust me. Má trust me rárá o. Next time tí má torí pé orí rírùn yìí mi ní ṣáìdì ẹ lọ́dọ̀ daddy ẹ mọ́. Wàá rí nǹkan tó máa ṣe fún ẹ.
Ah, Wunmi, àwọn cat family yìí wọ́n burú gan o.
Abẹ́rẹ́.
Ah, run for your dear life jọ. Ah, Jùmọ̀kẹ́, kí ni ìtumọ̀ nǹkan tó ṣe yẹn? Ṣe bó rí pé àwọn program kan lọ́wọ́?
Ṣebí mi náà sáré fẹ́ wo program náà ní ẹ jẹ́ ká jọ máa wò báyìí.
Ah, ó wọlé, ó tiẹ̀ take excuse, ó dẹ̀ change station. Kí ni ìtumọ̀ yẹn náà?
Ẹ jẹ́ kí gbogbo wa jọ máa wò báyìí náà.
Kí gbogbo àjọ máa wo.
Kí ló ṣe ń?
Kí ló wò ṣé wà ókè ṣá? Kí ni gbogbo nonsense tó ń perform yìí náà?
Ìwọ gan wà ókè.
Ẹ́.
Dóná, ṣé òun ló ń bá wí bẹ́ẹ̀?
Ṣé fẹ́ máa ṣáìdì ẹ̀ níbà?
Ṣé mi fẹ́ máa ṣáìdẹ̀? Do Jùmọ̀kẹ́, sórí ẹ̀ pé ṣá, àti ṣọpọlọ ẹ̀ nọ́mà ṣá, àti sórí ẹ̀ ò máa dàrú ṣá.
Ẹ̀gbọ́n, láyéláyé yín, ẹ má máa fọwọ́ bá mi sọ̀rọ̀ báyìí pé sórí mi ò yí tá ní kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ?
Láyéláyé tèmi, kémi máa nàwọ́ sórí fún ẹ mọ́. Kí ló fẹ́ fa ọgbọ́n rubbish náà?
I don't even understand.
Mo pè mí bá yín sọ̀rọ̀.
Kí ló fa gbogbo ariwo tó mò ń gbọ́nu lé?
Ah, uncle, ẹ káàbọ̀. Ẹ imagine àwọn program lọ́wọ́, Jùmọ̀kẹ́ dẹ̀ working, kò tiẹ̀ take excuse rárá, ó dẹ̀ mú remote, ó change station. Mo sì ń bá wípé wá náà, ṣé nǹkan tó feel kó ṣe yẹn ṣó right? The next thing, ó sọ fẹ́mi pé tèmi bá máa bá òun wí, kémi má fọwọ́ sórí bá òun sọ̀rọ̀.
Kò lè sọ bẹ́ẹ̀.
Mo kàn wọlé, mo dẹ̀ change program, mo dẹ̀ sọ rubbish.
Shut up your mouth! Are you high?
I'm not high.
Ṣe tún gbọ́?
Ó tún fún mi reply pé you are not high.
What an insult!
Nígbà tí pé ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó correct ẹ. Ha! Ìbàjẹ́ ti wà lára yín ọmọ yín gan o. So nísìnyí nǹkan tí wọ́n sọ yẹn sìn, ó lè tí kò rò pé ó yẹ kó lè sọ pé ẹ má bínú, nǹkan tí mo ṣe ó wrong.
Ok, mo ti gbọ́. Ẹ gbà, ẹ lọ jẹ́.
Ṣé mi lo uncle, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ó ti wọnú ilé.
Kí ló, what is it? Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀?
I need to call my brother.
Ìbájọ́ wà bíbá ẹni ìbéèrè lọ́nà.
I need to report this to my brother because I don't know, this is getting out of hand.
Àwa máa lọ, a máa dé.
Tó bá lọ ló máa dé.
Ọ̀gá ẹ má fọ.
Ọ̀gá, farabalẹ̀ jọ, kí ni?
Ó tẹ̀ tó bá bastard adarí wọn, ó gbé Nigeria flag so ló tún fi ń fagbó.
Ọ̀gá.
Okay.
Bastard.
Come here, you. Oya, you méjì. Ẹ lọ síbẹ̀. Take them.
Ọ̀gá.
Let them be on a single file there. Be on a single file.
Ọ̀gá, ẹ má fọ.
Are you mad? Ọ̀gá, the only bastard I've seen here, ó gbé Nigeria flag tó fi ń fagbó.
Bàbá, mò ń Nàìjíríà ní.
I want you to be on a single file. Place Nigeria pẹ̀lú gbó.
Bàbá, ẹ fara balẹ̀ dédé.
Come here, my Oya, line up, line up, come on. Come here.
Gbogbo nǹkan lẹ́yìn ọlọ́pàá ẹ̀ máa fi ń ṣe.
Line, line. Follow me. Come here.
Ọ̀gá, ẹ rọra ṣe wá náà.
Ẹ̀rọ kí la ṣe kọ́, kí la ṣe kọ́?
Join them. Join them.
Ọ̀gá ó jà ọ̀gá.
Ọ̀gá Bàbá mi, agbó ọjà mò ń tà.
Ọ̀gá ayọ̀ nìyẹn sá.
Ẹ máa fara balẹ̀ náà. Àánú ọ̀gá jẹ́. Bàbá mi ò bá
Ready?
We are single file.
Move, single file.
Move, Move.
Take them out.
Move. Move, move, move.
And you too.
Move. Move. Follow them. Follow them. Animals. Move. Move. Ọ̀rọ̀ kọ́lá àtagbó bá wọ ẹ̀. Bàbá àtagbó ọjà látà. Ṣé
This is bastard.
Bàbá fà mí nìlò.
Officer, put Nigeria flag.
Ayé mi
Officer, officer, I dey press Nigeria.
One more.
Yes.
Oya, move them.
Officer, Officer.
Officer, ọ̀gá ti fẹ́ lọ. Ọ̀gá ti fẹ́ lọ. Àti fẹ́ lọ.
Officer.
Ọ̀gá mi ti bàjẹ́. Ọ̀gá mi Mo lè níbi ìgbàgbọ́.
Mo ta gbó lẹ́nu
Ọ̀gá níbi ìgbàgbọ́. Ọ̀gá níbi ìgbàgbọ́. Bàbá ẹ̀ bàbá ẹ̀.
Officer,
You want die? Yeah, you want die?
Officer.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́.
Wọn níbi níran, ìwọ wọn níbi níran. Má wọrí, jẹ́ kí n yanjú ọ̀rọ̀ ẹ kúrò bíbá ẹ̀ náà. You will see yourself.
Ẹ wo, chief, ṣe rí gbogbo àwọn ọmọ tẹ́ ń wò yìí, ọmọ níbi níran ni wọ́n.
Sir.
Púpọ̀ náà àwọn ọmọdé làwọn òbí wọn lówó lọ́wọ́ dáadáa.
My God.
Bóyá àwọn òbí wọn ni ò kọ́ wọn ni o, àbáwọn náà dúró gbẹ̀kọ́. Ọlọ́run nìyẹn yé. So ẹ wo nǹkan táwọn pípù yìí gbé sára, ó kọjá bẹ́ẹ̀ o. Will you stop that? Idiot! Níbo ló ti mú nǹkan, níbo ló ti wá ń sún? Níbo ló ti ń sún? Ta ló rán iṣẹ́? Àwọn máa tó lọ. Ìgbà tí bá fi igi bá gbogbo orí yín jẹ́, nǹkan tẹ́ mú yẹn á wálẹ̀ lára yín. Kí ni èjì gbogbo yín? Nǹkan tẹ́ ń fà ó kọjá bírèèni yín, ẹ wá ń sún mú bí. Ẹ wo ojú ọlọ́mọ tó láwa yìí ó. Ẹ dẹ̀ ṣe máa kẹ́kọ̀ọ́ dáadáa, ẹ máa tún ẹ̀kọ́ kọ́. Ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò. Àwọn náà jẹ́ ká mọ̀ yí pé wọ́n ń fagbó, wọ́n ń fa cocaine, wọ́n ní kan tó ń jẹ́ pọ̀pọ̀. I don't know about it.
Ṣé ìbẹ́pẹ mà nìyẹn?
Ẹ́ ara nǹkan tó ìfakúfà tó ń fà náà ni, ìfakúfà tó ń fà náà ni.
Ìbẹ́pẹ ni àìsí ìbẹ́pẹ kọ́ ló ń pè ní pọ̀pọ́ ní. Pọ̀pọ́?
Ẹ but ó tiẹ̀ dà níbi tó dé.
My God.
Ẹ tí ó bá wá yíwọ́ tán pẹ̀lú gbogbo ìfàkúfà tó ń fà yẹn, tó bá yíwọ́ tán, wọ́n wá sọ pé ìyáálé ọ̀kan kan ló ń ṣàwọn.
Yes, of course. Wọ́n ní àwọn family bàbá àwọn kan ló ń ṣe wọ́n.
Ló ń ṣe àwọn ṣẹ́tẹ̀rán lórí burúkú méjì tó wà níbí. Nǹkan tó gbé sára bàbá àwọn eléyìí, ọ̀gá ni mástà o, nǹkan tó wà lórí wọn ó kọjá bẹ́ẹ̀.
Ẹ sà.
Ọ́fíìsà ìtẹ̀sọ́ pé ó dàbọ̀ wọn ló ń ta drug yẹn fáwọn gbogbo àwọn tó wà níbí.
Exactly sir, àwọn criminal méjì yìí, àwọn ló ń ba ayé àwọn ọmọ yìí jẹ́, àwọn ló ń tagbó fún wọn.
Ẹ̀yin ẹ wò ó, ẹ sà, yín ẹ wò ó.
Young man, young man, tó bá tún gbọ́, tó bá gbọ́ ikọ́ kan bẹ́ẹ̀, tí bá dẹ̀ ikú, gbogbo bíréèdì ẹ̀ máa ṣàn sẹ́yìn. Ìwọ idiot, mọ́ rán ẹ ní drug fa ni.
Ẹ ṣàfi wọn sílẹ̀, ẹ̀yin ẹ wọlé, ẹ wò.
Ó fa gbogbo ẹ̀, gbogbo ẹ̀kẹ́ ti gbẹ tán. Ẹ wọlé, ṣé ọmọ gidi ló máa ń tìǹtìǹ rẹ̀ báyìí? Tó bá yá wọn, àwọn rọ́bà bẹ́ẹ̀ sí ní kó wọn nígboro, àwọn tó ń gbà wọn jẹ́ lélẹ̀, ṣe rí wọn sìn?
Ṣé tẹ̀ lọ?
Ẹ wọlé bí ṣe ranjú. Ẹ wò ó fa tí gbogbo ètè tí gbogbo ètè tí wúwo tán lórí.
Bàbá.
Ọlọ́run ṣàánú mi.
Bàbá.
Ẹ ṣé o rí àwọn tó ń tẹ̀lé ìwọ ọmọ yìí? Ṣé o rí àwọn tó ń tẹ̀lé? Jẹ́ wo mọ̀ wo ẹ.
Anyway, chief, chief.
Uncle,
Yeah?
inú mi ò dùn o.
Inú ẹ̀ ò dùn.
Inú mi ò dùn, to be very honest with you. Ó yẹ kí n sọ pé inú mi ò dùn sí i.
Ó yá, máa sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti ń dọwọ́ rú náà, ó ṣàní nǹkan tí mo bá yín sọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ̀ ń béèrè pé kí ló ṣẹlẹ̀.
Kò dẹ̀ dẹ́rù bà mí. Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí gan, ọ̀rọ̀ wọn ti sú mi. Tí wọ́n bá kúrò nílùú, bóyá wọ́n sọ pé bóyá wọ́n lọ sí London, pé ok, ìfẹ́, ìwọ ni kò manage project yẹn o, ìwọ ni kò lọ wá ṣe nǹkan báyìí o. Believe me, owó ò kì í yọ rárá. Ó máa ń tight gan ni o, tó yẹ pé màá ń láti máa ṣáà ṣe bí gbàgbé fẹ́ rọ́ Peter to pay Paul kí n tó lè ṣáà fa nǹkan kan jáde.
But ẹ dúró náà ẹ uncle, ẹ̀yin náà at least mo mọ̀ pé ẹja mi lè sọ pé tí popsi ò bá sí around ẹ ní lè rọgbọ́n dá sí i. Ó yẹ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ máa ṣe náà.
Má worry, ó ti yé mi. Àwa náà la wà nídìí orò tó rò fi ń ké. Láìpẹ́ ìmàdé wàá ju ẹ lójú.
Ẹ wo, ẹ jẹ́ kí nǹkan jáde o.
Trust me.
Mo ti fọkàn sí o.
Àní máa ṣe nǹkan tó yẹ pé ìwọ gan wà tó rò pé ah, ẹ̀gbọ́n rẹ̀ tó ti gbé bó ṣe ń ṣe dé.
Kò sí wàhálà.
But ìwọ náà ṣe yẹ.
Kí ni mo ṣe?
Ọ̀ọ̀, ṣé kí n tàn yín ni? Nǹkan tí mo sọ fún ẹ pé o ṣe ò ṣe.
Oh, ẹ wo uncle, ẹ má bínú já.
Ṣe báyìí.
Ẹ jẹ́ kí n pè.
Ṣe báyìí.
Á, fóònù mi ti lò.
Nínú ilé yín fóònù ẹ tún lò.
Ẹ wo, act of negligence ni. Máa plug charger mi sí. Wọ́n mi.
Yes.
Wájọ. Jọ́fà, charger mi kọ́, bá mi mú charger mi láti charge.
Bó ṣe ṣe nu. Ó rí pé mo jókòó síbi.
Jọ bá mi mú charger mi wá.
Èmi àti ẹ̀ ò lo chájà kan náà náà. Ìwọ àti Jùmọ̀kẹ́ ẹdún chájà kan náà.
Oh, that's true. Bá mi lọ sínú yàrá.
Wo, mi ò fẹ́ lọ o. Mo fẹ́ kó wà lórí ọwọ́ mi tí ẹ fẹ́ lọ sí yàrá ẹ̀rọ.
What's the meaning of that?
Èmi mo máa ń darí ìtàn lára. O fẹ́ lọ yàrá ẹ̀.
Okay, kò sí wàhálà. Uncle, mo bọ̀.
Wo Wùnmí wá o. Ebi ń pa èmi o.
Ṣé báyìí charger mi wá ṣe? Igbó. Igbó. Jùmọ̀kẹ́.
Chief sọ pé kí n kí n gan-an. In fact, wọ́n really pledge support wọn. Wọ́n ní inú àwọn dùn gan-an pé àwọn rọ́wọ́ yín. Pé ìfà lẹ́nujọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ ìyàtọ̀ ló ti wà pẹ̀lú àwọn amòòkùnṣèkà, àwọn awò àbàjẹ́ tẹ́tí wàgbó dẹ́kun fún. Inú wọn dùn gan. And he pledged to support this cause to any length. Wípé àwọn ò fẹ́ kẹ́ sinmi rárá o, àwọn ò dẹ̀ fẹ́ kí ẹ ní ìrẹ̀wẹ̀sì ọkàn rárá. If any help tẹ́ bá need, kẹ́ jẹ́ káwọn mọ̀.
Bẹ́ẹ̀ ni tí wọ́n rí. Anyway, inú mi dùn wípé wọ́n rí iṣẹ́ takuntakun tí agency wa ń ṣe. Èmi náà dẹ̀ fi ń dá wọn lójú pé a sì máa ṣe jù báyìí lọ. Ẹ bọ̀, ṣé chief ò ní wá sí event àfẹ́ṣe ni?
Torí ẹ̀ ni wọ́n ṣe rán mi wá sá. He is not in town presently.
Mo ń sọ bẹ́ẹ̀ náà, but láti bí ijọ́ mẹ́ta mo ti ń pe fóònù tí mi ò get through.
Torí ẹ̀ ni wọ́n ṣe rán èmi wá láti wá represent wọn níbi event yẹn.
Ó dẹ̀ dùn mí díẹ̀ o. Because IG ń bọ̀ ní event àṣọ.
Ah!
Ó dẹ̀ wish láti rí chief. Because mo ń ròyìn chief fún IG gbogbo effort wọn lórí agency wa.
Fún IG. Ah! In fact, ó máa dùn chief gan tí bá sọ fún wọn. Wọ́n á meet wọn some other time, but lucky for me, torí èmi gan fẹ́ meet IG.
Ọ̀fẹ́ mi ìta IG.
Yes, sir.
That's okay wa.
Wọ́n dẹ̀ ti rán mi fún event tá à ń lọ yẹn náà. At the same time, wọ́n rán mi sí yín personally.
Chief rán ẹ sí mi.
Personally.
Ah, bẹ́ẹ̀ ni ti chief rí.
Anyway, mi ò lè sọ pé wọ́n ti bà mí jẹ́, wọ́n fẹ́ bà mí jẹ́.
Iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ló fà á.
Sórí bí chief ṣe ń ṣe bẹ́ẹ̀ nìkan máa ṣe lọ. Nítorí ṣe rí gbogbo àwọn olówó ta nílùú yìí, tó bá yẹ pé ẹyọ kan àbí méjì mẹ́ta lè máa ṣe bíi títí wọn yẹn, gbogbo àwọn ìwà àbàjẹ́ táwọn criminals ń wù yìí, at least bí ò tẹ̀ tán á ti tẹ́wọ́ ẹ̀ bolẹ̀ díẹ̀. Ẹ́ àwọn náà lọ máa dá sí ti NDLEA, wọ́n máa dá sí gbogbo agencies tó kù náà. Ẹ́ inú purse wọn náà lọ́jọ́ tí ń yọ owó tó fi ń finance wa, just because wọ́n fẹ́ kí crime kó reduce totally nílùú yìí. So anyway, àwọn ìjọba náà rí wọn, IG náà, gbogbo ẹni wọ́n ti sọ fún IG, wọ́n dẹ̀ note ẹ̀, ó ti yẹ. Sórí ìgbà tí wọ́n fi pè mí pò díẹ̀, mo ń ṣe nǹkan kan lọ́wọ́. Àwọn kan ṣe sọ fún mi pé èèyàn chief ló jókòó, mo yà fi kíní ẹ lẹ́yìn tó wá lẹ́ lọ.
No problem.
Ẹ ó máa fún mi ní 10 minutes. Ẹ kí n fi round up nǹkan tá à ń ṣe lọ.
No problem.
Pamílẹ́rìn, kí ló dé?
Tí mo fi mute sound.
Yes, kí ló ṣẹlẹ̀?
Màámi, ṣé mọ̀ pé ẹ̀ ń finá sórí òrùlé sùn?
Finá sórí òrùlé sùn, èmi? Lọ́nà wo?
Màámi, Jùmọ̀kẹ́ ń fa igbó.
Ha! Jùmọ̀kẹ́? Ah! Jùmọ̀kẹ́ ń fagbó? Jùmọ̀kẹ́ mi wo, Pamílẹ́rìn, sọ̀rọ̀ mi, bá mi sọ̀rọ̀ mi. Ọmọ kékeré àná, ìjọ wo mọ bí, ìjọ wo ló dáyé ná tó ń sọ fún mi sìn pé Jùmọ̀kẹ́ ń fagbó? Irọ́ pátápátá ló pamọ́, irọ́ ló pamọ́.
Màámi, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Mo ń gbọ́ o.
Ọjọ́ wo lẹ́yìn tí wọnú yàrá Jùmọ̀kẹ́ last?
Mo sì wọnú yàrá ẹ̀ láàárọ̀ yìí.
Ẹ dẹ̀ perceive nǹkan kan?
Àtọ́ nǹkan tí mo kàn notice ni pé perfume ni mo notice tó ń rùn nínú yàrá ẹ̀.
Perfume?
Yes.
Màmí, a lè má yẹ ọmọ burúkú o, ìyẹn ò túmọ̀ sí wípé a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Ṣe rí perfume tó tẹ̀ sára yẹn tó tẹ̀ sínú gbogbo yàrá, ó fi ṣe cover up fún yín ni o. Ṣe rí perfume tó lò yẹn, ní abẹ́ perfume yẹn there is still another thing, which is the smell of the igbó tó ń fà.
Ha!
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́. Dúró ná, ṣé o ò tí ì sọ fún daddy ẹ̀ ṣá? Ṣé daddy ò tí ì mọ̀ nípẹ̀?
Màmí, gbogbo wa la understand bí daddy ṣe máa ń bínú, gbogbo wa la dey understand pé oní fùfù ni wọ́n. Tó bá gbọ́ eléyìí ń sìn góònà gbọ́ wọn gbọ́ kàn. So èmi ò tí ì sọ fún wọn, ẹ̀yin náà ni mo lè sọ fún so that ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa try láti pè é, ẹ ṣe máa correct ẹ kó má bàa yà rẹ̀ jẹ́.
Iṣẹ́ ọkọ mi wò láti níyì lọ, mo máa sọ, máa tún bá mi sọ. Jùmọ̀kẹ́, ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó ni? Ibo ló ti rí gbogbo pálapàla yẹn? Ẹ́ Jùmọ̀kẹ́, wo.
Oh my pleasure doing business with you.
Nice doing business with you. Stop there! Stop there! If you move,
I move.
I'll bluff you.
There's no hiding place for you.
Stop there! Eh? I'll stop there. Mo
Sure, sir. How are you? We're fine, sir.
Ṣé ọ̀daràn tó ń sọ̀rọ̀?
Yes, sir.
Ẹni tó bá ti rí náà ti mọ̀ pọ̀ ọ̀daràn ni. Ẹ look at her. Kéèyàn wà kó má lè fi ọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́. Ẹ ojú ẹ̀ ní looking at her, àwọn ẹgbẹ́ egbògi olóró lélẹ́yìn gbé. Lókè gbogbo mi dáadáa. Ọ̀daràn. O ò lè ṣiṣẹ́ àbí? O ò lè ṣiṣẹ́? Wà á pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ́ lọ. What other things lẹ fẹ́ lórí case? Kí ló kù tẹ́ fẹ́ ṣe lórí ẹ̀?
Àwọn list àwọn other people tó kù yẹn àti compile wọn wà ní ká take permission lọ́wọ́ yín sir kó tó di pa lọ arrest wọn, sir.
No, you can go ahead.
All right, sir.
You can go ahead. You can go ahead. Kí ni file tí wọ́n ti sọ pé kò treat mi wá?
Mo ti gbé sórí table lọ́fíìsì mi, sir.
Okay. You see me in my office.
All right, sir.
Yes, sir. Sir, sir, ṣé can we get up ni àbí?
I go and look out.
Okay.
Go and look out.
Come on, bóyá move.
Ó ga ọ́, hey, my chair, ah, à ń dédé réwú lọ́sàn-án.
Àbí?
Ilé ìtẹ̀kọ̀ọ́ra yọ sí mi wúrẹ́ yìí.
Àti pé mood tí mo tún wà lẹ́yìn tó yàtọ̀ sí tìgbà tí mo wá the last time.
Lẹ́yìn ìyẹn, mo wà ṣọ́ọ̀pù máa ní nǹkan kan tó máa tún gbẹ̀yìn wá. Ẹ jẹ́wọ́ fún mi, kí ló ṣẹlẹ̀?
Orí yẹn sọ. Ìwọ ni mo wá rí. Ṣé orí ń sìn tá ti gba South South, tá ti gba South East? Mo wá ní that moves enough. Mo dẹ̀ mọ̀ pé stronghold tiẹ̀ nìyẹn. Mo wá ní tó bá lè fún mi lórí ọ̀fẹ́, àwọn ọjà tí mo ní sílé tó ti bọ́ sí backlog nígbà tá àráyè ṣiṣẹ́ yẹn, kí n tẹ̀ ṣí síbẹ̀ náà. Ẹ kí n ráyè ta kí yẹn kúrò ńlẹ̀.
Chairman mi, mo pé ibi tọ́rọ̀ ajé tèmi wà.
Ìyá mi ò lè gbà mí. Mo bọ́rọ̀ iṣẹ́ ìṣeré, ó máa di gbèsè sí mi lọ́rùn ni.
Ah, chairman, mo lè fi náà sílẹ̀ fún yín.
Ó dáa, kí ló fẹ́? Let's bargain. What do you want?
Ok, tó bá bẹ́ẹ̀ fẹ́ nìyẹn. Gbogbo ọjà tẹ́ bá ń supply fún mi láti sìn lọ, ẹ máa cut 30% kúrò lẹ̀.
Ha! Sexy! Sexy! Ó ṣàfẹ́ yìí ti ₦5 billion lọ́dún.
Ẹ wo chairman, kò easy. Ah, kò easy o, obìnrin ni mí, mo dẹ̀ ń struggle.
Yeah, mo mọ̀.
Àná mo struggle, mo dẹ̀ ń mọ̀ lára Mo mọ nǹkan táwọn obìnrin ẹgbẹ́ mi mọ nǹkan tó ń ṣe ń gbòòrò, but èmi gbájúmọ́ṣẹ́ mi.
I know, mo mọ̀ pákí kanjú ni. Ó yé mi, ó yé mi.
Ó ti yé yín. Ẹ bá mọ àtẹ́lẹwọ́ ẹ̀yìn ò lè tọ̀yàn jẹ.
Tọ̀yàn jẹ.
Ẹ̀hẹ́, tí wọ́n bá ní kí wọ́n máa tẹ̀lé àwọn ọkùnrin lórí burúkú lórí burúkú, ah, ẹ má bínú.
Ó bá yẹ pé kọ̀ọ̀kan nìkan ló jókòó síwájú.
Ọ̀gá nìkan gidi tó lè ọ́fà náà ni là tó èmi rò pé kémi gbájúmọ́ṣẹ́.
It's alright. Then don't worry. Dín yẹn máa wá jẹ́ pé àwọn tó tí mo pè ní backlog yìí ní 30% discount máa lórí ẹ̀. After eléyìí, mo fún ẹ north ẹ̀, mo yọwọ́. So every other deal is 100%. Ìyẹn ńkọ́?
Okay, if that's the way you want it.
Ṣé àti ní deal?
Yeah, we have it.
Alright. Bá mi pe ọmọ ìkókó kan wálé ká mọ̀ mood mi yàtọ̀ lọ́tẹ̀ yìí.
But chairman, ó mà ní nǹkan kan tí mo ti fẹ́ bá yín discuss tẹ́lẹ̀.
Okay.
Mo rò nǹkan kan ni. Mo rò pé ìgbà tí business wa dẹ̀ ti gbórí dúró ń sìn tọ́lọ́run ti ṣe àánú tẹ́bẹ̀ tí ń lọ smoothly. Mo rò pé àwọn ladies tá à ń lọ yẹn, bó ṣe ń dá jáde yẹn kò wà pàtó. Bóyá ká arrange security fún wọn. So irú tí wọ́n bá ti ń gbọ́jà lọ, security á máa tẹ̀lé wọn. So irú nǹkan tó ṣẹlẹ̀ the last time yẹn kò tún ní lè repeat rẹ̀. Tẹ́nìtì bá ti ṣẹlẹ̀, wọ́n á lè láwọn tó máa sáré guide wọn. Kò ní já wọn nìkan.
Bẹ́ẹ̀ni, orí yẹn sọ. Máa factor yẹn into the next trip. We work the modalities and àwọn tá lè trust don't need double cross.
Yeah, sure.
Onígbowó ṣe máa ń rojú mọ́ yàn.
Of course, I know.
Ó yá, má jẹ́ gbàgbé ọmọ ìjáde kókó. Ẹ̀yin guys, bá ní ká kọ́ toast to first victory, first delivery tí dán ń ṣe. Ṣé wọ́n rántí àwọn méjì yẹn? To cool millions in the account.
Yes.
Share to everybody.
Yes.
That said, kí fàájì tó bẹ̀rẹ̀ ní yẹpẹrẹ. Àti cover South South, àti cover South East, à ń gbẹ́nu lọ border. Ó ní ká má bẹ́ jù. Gbọ́n láwọn informations kan tó máa fún wa tá a máa fi penetrate the border. Done. Over to you.
Yeah, kò sí rọ́ńbẹ́ bàbá. Everywhere tí ojú ayé pé sí tó jẹ́ pé tá a bá pàtẹ ọjà wa, wọ́n máa rà ń bẹ̀. Gbogbo ibẹ̀ pátápátá láti lọ́mọ sí. Ẹ mọ̀ pé gàrí ò l'advert, ó tà ju Indomie lọ. Ó ti yé yín. So kò síwèé rárá, everywhere pátápátá láti cover. Ọ̀gbàrá jọ mélòó ni wọ́n ní fi búrẹ́dì kan jẹ́ ọmọ tó bá ṣe irú ẹ̀ àwọ̀ kó ma.
Oh, please calm down, calm down, calm down. We are from Federal Criminal Investigation Bureau. Please,
I want you to respect yourself and move because you are under arrest. Don't try to play smart
Everybody up!
and be on a single file.
Up! Up! Don't misbehave.
Kí ló sọ?
Ẹ tẹ́kẹ̀, mo ti bá ọ̀nàrẹ́bù sọ̀rọ̀. Ó dẹ̀ sọ pé yóò máa pè mí padà bá ti jẹ. Mo jẹ́ rẹ̀ láti fọ́mọ mi ò gbọ́dọ̀ sún bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ sún bẹ́ẹ̀ o.
Mo ní ọlọ́nà. Gba ló máa ń dì pẹ̀lú tókè fámílẹ̀ ni ó dẹ̀ ń wò mí rẹ̀ gba ló dì pẹ̀lú pé tó mọ̀ tá làwọn ọ̀rẹ́ ẹ̀.
Kò gbọ́dọ̀ sún bẹ́ẹ̀ o.
Daddy, daddy, ṣé Jùmọ̀kẹ́ máa máa dín pẹ̀lú cocaine tí mo dẹ̀ máa mọ̀ tí mo ò ní sọ fún yín? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé school ni máa ń wá ẹ̀kọ́kọ́ tí máa ń wálé, mo ò rí traces nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀.
Ìyá Jùmọ̀kẹ́ kọ̀ wọ́n náà kọ́.
Bàbá Jùmọ̀kẹ́, èmi gbogbo mi mọ̀. Ẹ mọ̀ pé ṣọ́ọ̀bù ni máa ń lọ. Ilé ló máa ń wà, kò dẹ̀ náà rẹ̀ kọ̀ọ̀kan mi mọ́ ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú ẹ̀. Mo ṣàgbọ́ pé ó lọ rẹ̀.
Sóde bá ti travel lọ sí ti máa travel lọ tí mo wá nǹkan tẹ́ máa jẹ́ ohun bojú wẹ̀yìn láti mọ̀ pé ọmọ ìkan ṣe báyìí ló ń ṣe.
Mo kúkú take care.
Dúró dúró tí ń pè mí padà. Ẹ lọ ọ̀nàrẹ́bù. Ò ṣe, ò ṣe, mo dúpẹ́. Èmi náà mọ̀ sínsìn, màá wá sínsìn. Ò ṣe nǹkan, God bless you. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ.
Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ jọ máa lọ.
Ṣé kí n tẹ̀lé yín?
Tẹ̀lé wa tó bá fẹ́ tẹ̀lé wa, tó bá fẹ́ tẹ̀lé wa kó dúró. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́.
Daddy, daddy,
Mo ń bọ̀.
daddy, ṣé bá ṣe máa máa wo Jùmọ̀kẹ́ níran lílé ẹ dẹ̀ jẹ́ ká wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ̀. Wùmí, àbí kí ló ti ní mo wí?
Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ó wá di ẹni tó ń bà èmi àti bàbá ẹ̀ lójú jẹ́. Òun bà wá lójú jẹ́ kiri. Ó dẹni tó ń mu gbó, ó dẹni tó ń mu gbaná, ó dẹni tó ń mu cocaine, òun mú mu kú mu, òun kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ah, kò bá má jẹ́wọ́ Jùmọ̀kẹ́, kò bá má jẹ́wọ́.
Mọ́mì, mọ́mì, o ẹ lè máa fíw báyìí ń sìn àbí? Lọ́jọ́ kìíní àná tí mo sọ fún yín pé ẹ̀ ń finá sórí òrùlé sùn, mo ń sọ fún yín pé Jùmọ̀kẹ́ ń fagbó, ẹni rọ́ o, ọmọ yín o kò lè fagbó o, kí ṣe bóun ló ti délẹ̀ báyìí sìn, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń fíw.
Nígbà yẹn mi mọ̀ ní ìgbà tí mo mọ̀ náà ni mo pariwo síta, mi mọ̀ pé ó máa di báyìí. Èṣù pòfo lórí ẹ̀ Jùmọ̀kẹ́. Òun tẹ́ ò dẹ̀ ní nísìmí lágbára Ọlọ́run Jùmọ̀kẹ́.
Chief, mọ́mí Jùmọ̀kẹ́, nǹkan tí mo notice ni pé ọmọ yìí lack attention. Ṣé mo pé ẹ̀yin náà kì í sábà gbé ìlú púpọ̀ bíi travel lénìí lọ́la. Tẹ́lá dé travel báyẹn, èmi tó yẹ kí n tún máa yọjú sí wọn ni mo máa ń take over businesses yẹn. So mọ́mí ẹ̀ rí kò tiẹ̀ kí n gbélé rárá ń tiẹ̀. Gbogbo time táwọn ẹ̀gbọ́n ẹ̀ gain admission tó yẹ pé òun nìkan ló máa ń wà nílé, I'm sure pé time yẹn ló lọ mix máwọn stupid group tí wọ́n lọ influence ẹ̀ yìí.
Ó yẹn ò kí ń sọ̀rọ̀ ọmọ sànlélẹ̀ ni tó ń kú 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 bàyẹ̀. Jẹ́jẹ́ ni ìyá jókòó bí tó wà pé kí ni ọmọ sàrẹ́ jáde á ní mo ti gbọ́, mo ti gbọ́ igi tẹ́ bá dùn ìyá ẹ̀ ló máa lọ bá. Ó kàn fẹ́ sọ mí lẹ́nu ni. Mo sì mọ̀ pé àwọn ayé ló wà ní ẹ̀. Gbogbo ọ̀nà tá a bá dẹ̀ gbà, Ọlọ́run ní fún wọn ṣe. Ọlọ́run ní fún wọn ṣe ara ẹ̀yà mo ní solution, ẹ jẹ́ ká relax.
Solution yẹn náà ni.
Ẹ àyà àbúlá máa gbé lọ ní ìyá àbúlá máa gbé lọ. Left side. Solution wà bẹ́ẹ̀ tó bá dé.
Kí ló ṣe ẹ́? Ó jẹ́ mú mi.
Ṣé òun á fún wa?
Ẹ̀kẹ́ kí ló fi sínú díríǹkì yìí?
Ṣọ́jà ti jẹ ilé yìí.
Kí ló
ṣe? Ọjà ti jẹ ni.
Orí mi tóbi.
Ọlọ́run tó.
Yeah!
Ṣe ẹ́?
Yeah!
Ṣé orí wa ṣá? Ó ti gẹ́ ìtẹ̀lé.
Ọjà ti jẹ ṣá.
Ẹgbẹ́ yẹn.
Ọjà ti jẹ. Ọwọ́ àṣì.
Ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀?
Ọjà jẹ ni.
Ọjà
Ọjà
Ilé ọmọdé lélẹ̀ náà.
Ọmọ òkè ní ọjà.
Mi ò rí ìlọ́kọ, mi ò rí kankan mọ́, ilẹ̀ ti ga.
Ẹ náà wò ríran mọ́ o.
Bóyá kò ní gbé sí.
Ẹ̀wọ̀ ẹ gba létí apàyà sáyé.
Ẹ bá ń pélé wa náà, kò ṣẹlẹ̀ lé wa, ẹ bá ń pélé wa.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ọjà Kó gbà kó gbé tó lẹ̀.
Ó jẹ́ kó pọ̀ sí náà.
Ọjà ti jẹ.
Sọ̀rọ̀. Ọ̀nà ọjà jẹ́.
Orí tí ṣé ló lọ́ra wà ní?
Ọjà jẹ́ ta
Kí tí mo.
Sọ pé ọ̀gá mi pé káàbí mọ́ máa pàkọ́ ọ̀dà yẹn.
Báwọn sọ wọn fà.
Ọlọ́pàá bá dé sí kílẹ̀ fẹ́ kí máa sọ.
Ọ̀gá mo mọ.
Ó mọ̀ ìmájì ẹ̀ wò ẹ̀wò kan tẹ́lẹ̀ ẹ̀wò kan tẹ́lẹ̀ dánwò sí. Ẹ wọ́n ọmọdún mélòó lè tẹ̀ fún lọ́jà fà. Ó fẹ́ pọ̀ ọjà rẹ̀ jẹ́ kó lọ bèrè lọ́wọ́ ọmọ ọjà bóyá ń ṣe. Nísìnyí báyìí orí ògbé mi ọlọ́kọ̀ ẹ ti fún bàbá fà. Ó wá di kíní bíbà. Ṣé ẹ fẹ́ kó bá mi lóòótọ́ yìí nàbẹ́ òwò lórí burúkú ẹ̀? Ó máa wọ̀ ókè òṣùwò lẹ́ sọ ṣẹ́ wà ókè ṣá.
Ọ̀gá wọn ló máa wọ̀ òkè. Àtúnṣe wà.
Kí làtúnṣe?
Ṣẹ̀rán tọ́jọ́ kìíní àná, àwọn kan wá bí wọ́n ní dá mi padà sáyé.
Ẹ mi ní bí ẹ ṣe ń wẹ̀ lórí táìsì jẹ́ tó ṣe ní kóun wẹ̀ nù kú.
Dá mi padà sáyé.
Mú nọ́ọ̀sẹ̀sì wo nìyẹn?
Adé máa gbà létí ó padà sáyé.
Ó ẹ gbọ́ gbóònù ọ̀nà àtẹ̀ ní láti gbélé létí. Nǹkan tó ọ̀rọ̀ tẹ́ máa ṣe ni pé wo ẹ̀rọ ẹ̀ wà bẹ̀ yẹn já lọ kọ́kọ́ lọ rọ́ mi lé lórí. Ẹ tó o bá bọ́ fọ àwọn tẹ̀ náà nìkan ẹ̀yin náà nìkan kí wọ́n ti wọ̀.
Gbọ́dọ̀ lọ kò káyé sọ̀rọ̀.
Omi lẹ̀rọ àṣẹ̀ṣẹ̀ bá rú yín pàdé omi lẹ̀rọ yín. Àti àmọ̀ fún ọ̀rọ̀ ọmọ. Ẹ pọ́n máa ṣe é sì nígbà tá à ń fún mi. Ẹ mọ́ kọ́ bẹ́ẹ̀ máa rí lélẹ́yìí àbí. Ẹ mọ́ kọ́ bẹ́ẹ̀ máa rí lélẹ́yìí àbí fún mi. Ẹ ní dáhùn sí mi lọ́wọ́. Ọlọ́mọ àgbà wa fún tó wáyé pé ó gbàgbẹ́ dákẹ́sì. Wọ́n níbi tí nǹkan ti ṣẹlẹ̀ ní.
Ọjà jẹ́ ìrọ̀bá ojú nà ìyá.
Ẹ sílẹ̀ o, ẹ sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀rọ ẹ̀rọ àná ni ó máa wà ókè.
Ẹ lè kó bá mi bí.
Ojú ń jẹ́ báwo.
Ẹ dúró, kò sẹ́ni tó lọ́nu yìí o.